Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbòjò ọjọ́ tìrí ẹ̀ẹ́dẹ́ọdún bí báwo ló ti rí lọ́dọ̀ ti yín o? Báwo ni ṣọ́ọ̀ṣì lénìí? Ẹ kú àtàárọ̀, ẹ kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri ayé, ẹ̀yin tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, àdúrà tẹ́ ṣe ní ṣọ́ọ̀ṣì lénìí, lágbára Ọlọ́run ọba, Ọlọ́run ò ní kọ́ o, àdúrà náà gbà, ó tiẹ̀ ti gbà, ó ti lọ lé àṣẹ. Àwọn tá a sì jẹ́ mùsùlùmí náà, àwọn tó àwa tá a lọ àsàlátù àbí tá a lọ program míì, lágbára Ọlọ́run, àdúrà tá a ṣe lénìí, àdúrà náà kò gbà lágbára Ọlọ́run. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tí í ṣe ọjọ́ Sunday, ìparí oṣù, 38/6/2024. Èní ní 30 ọjọ́ oṣù kẹfà ọdún 2024. Lágbára Ọlọ́run ọba, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di, mi ò ní gbà wá lákòókò. Ìròyìn ayọ̀ kan ni mo rí tí mo wá fún wa. Èmi kọ́ ni mo sọ, mo gbọ́ lẹ́nu Omíyalé. Omíyalé sì rèé, ọ̀rọ̀ tó bá sọ bí akówárápá tó kọ̀gùn sọ̀rùn ni. Ẹ̀ tó bá ti sọ, ẹ mọ̀ wípé òdodo ni, torí pé àwọn sún mọ́ olóyè Ìgbòho ti fún tẹ̀dọ̀. Ẹ̀ mo rí wípé ní agbára Ọlọ́run ọba, n tá a ti ń pèpè fún tẹ́lẹ̀ tá a mọ̀ sí ìtúsílẹ̀ Sunday Ìgbòho, kó lè free láti máa wọ Nàìjíríà bó ṣe wù, lágbára Ọlọ́run, ó ti ń fẹ́ ṣẹlẹ̀, yóò sì ṣẹlẹ̀ láìpẹ́ láìpẹ́ láìpẹ́. Ẹ jẹ́ ká jọ lọ sí ọ̀dọ̀ Omíyalé, ká jọ lọ gbọ́ nǹkan tí Omíyalé sọ lórí ọ̀rọ̀ túsílẹ̀ olóyè Sunday Adéyẹmọ Adéníyì Ìgbòho Òòṣà. Bóyá ẹ̀jẹ̀ adébẹ̀.
Ẹ jábọ̀ kí gbogbo ọmọ Yorùbá káàbọ̀ níbikíbi tí ẹ bá ti lóore ọ̀fẹ́ láti máa gbọ́ mi. Mo kí ẹ̀yin àlùfáà pátápátá, mọ̀kádàm ṣe ọkùn nínú àfáà, ẹ̀yin àlè ulama'u warasatul anbiyahi, gbogbo mùsùlùmí pátápátá, mo kí yín wípé assalamu alaikum warahmatulahi ta'ala wa barakatuhu. Mo wá kẹ́yìn ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, rẹ́fúrẹ́ǹdì bíṣọ̀pù nínú ìjọ Àgùdà, ìjọ mímọ́ onírìbọmi Methodist, Catholic, gbogbo yín pátápátá, mo kí n pé àlàáfíà Ọlọ́run kó máa wà, kó máa bẹ pẹ̀lú yín àti gbogbo ìdílé yín o. Mo wá kẹ́yìn ìyá mi, bàbá mi, ẹ̀yin ẹlẹ́sìn kẹ́ẹ̀sìn kà, ẹ̀yin ẹlẹ́sìn tá a bá láyé, mo kí yín o. Mo léwé a máa jẹ́, egbò a máa jẹ́, ẹ̀ ní ṣe ewé já, ẹ̀ ní ṣe egbò wà. Àlùbáríkà àwọn tó lódùmarè tó kólé ajé lé lọ́wọ́. Mo kẹ́yìn ìyá mi abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ pọnmọ tọmọ yìí fi jábọ́, ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ pọnmọ tọmọ yìí fi ṣìṣe. Àdó mẹ́ta báyìí làdó ẹ̀yin ìyá mi, ọ̀kan fọ́, ọ̀kan nù, ẹ̀ fi kan ṣoore kiri. Ẹ wá ṣàwọ̀ ọmọ Yorùbá, ẹ ṣe wá lóore owó, ẹ ṣe wá lóore ọlá, ẹ ṣe wá lóore àìkú tí í ṣe baálé ọrọ̀, torí ẹ̀yin làgbà gbanigbani. Ẹ mo ṣèbà orí tó kú tí ò níná, mo ṣèbà ọjà tó kú tí ò lérò, mo ṣèbà oko tó pọ̀ jaburata tí ò nírúgbìn. Ẹ̀yin àgbà, mo ṣèbà yín o, kí bá ò ṣe o. Ẹ mo kí gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo gómìnà ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá, mo kí yín. Mo sì kí gbogbo ọmọ Yorùbá ní Kwara àti ní Kogi, mo kí yín o wípé àjíǹde ara yọ mọ̀mọ́ jẹ́. Mo wá tara ṣàṣà, mo kí Ọ̀nìrìṣà, àrólé Oòduà, jẹgbẹ̀nẹ̀bí àti àkún aláṣọ àlàfófó gbò ọ̀jájá àfìdí ọ̀tẹ̀ jẹlẹ̀, ọba Babátúndé ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì, Ọọ̀ni Ilé Ifẹ̀. Mo fi yín kí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọba Owólabí Ọlákùlẹ́yìn àti gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn pátápátá, mo kí yín lórí ọdún eégún tá à ń ṣe lọ́wọ́. Ẹ mo wá fi ọba méjèèjì, mo fi kí gbogbo ládéládé, lóyè lóyè ńlẹ̀ káàrọ̀ òjìrè, ìyẹn ẹ̀yin ọba tẹ́ ẹ sì mọ tẹ́ ń ṣe ni. Ọ̀rọ̀ sì ń bọ̀ náà lórí Ọ̀nìrìṣà, àmọ́ ẹnu ọmọ ọ̀gbàyà pàdé mọ́. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Mo kí bàbá mi Professor Banji Akíntóyè, Alànà leader fún gbogbo ìran Yorùbá pátápátá lásìkò tá a wà yìí. Mo kí yín o. Mo wá kádìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí. Àdìsá, mo kí yín púpọ̀. Ó sọmọ olókùú bẹ́ẹ̀ ni, ó sọmọ olókùú bẹ́ẹ̀ ni, àní símọ̀yà rẹ̀ láéláé. Àdìsá, à ń retí rẹ̀ ńlé. Àdìsá, à ń retí rẹ̀ o, à ń dúró dì ọ́ ńlé. Ẹ wo ẹ̀jẹ̀ tó gba bí ìwọlé.
Àkàndé àtẹlẹdùnmọ̀rì dáná lálákọ̀ọ́jọ ọ̀hún ni. Ẹni abáta káfíńrà òtùbà. Ọwọ́ dẹni ajítaná ò táráyé wọ́n fẹ́ o káàkiri àgbáláyé. Wọ́n bàjá, wọ́n bá rẹ́. Wọ́n gbèrò láti pọ̀mọ́ láti kú lọ́jọ́ ọjọ́sí.
July 1st.
Orí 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 ló gbọ́ ọ̀yọ́ lọ́wọ́ àbínú ẹni. Ikú tí a bá pa ni tó bá sí ni ní fìlà ṣe wọ́n pa lóye lẹ́nu mọ̀rẹ́ ọba àdìsá ilé tó wá. Gbogbo ẹbí retí rẹ̀ nílẹ̀ o. Àwọn ọba aládé retí rẹ̀ nílẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá retí rẹ̀ nílẹ̀ o. Gbogbo ọmọ Ìgbòho mọ̀rẹ́ níyà ọmọ alágbàdo, gbogbo wa la retí.
À ń retí rẹ̀, Àdìsá.
Ilé lábọ̀ sí ní oko. Àdìsá, gbogbo ayé ni wọ́n ń pariwo ní dandandan. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Orúkọ rere ń dára ju àdìwà dára lọ láyé bí. Orúkọ tí mọ́jà sọ́lá ti kọ́ sọ́kọ̀mọ́ Yorùbá o kọ́ rere. Ìwọ ló lé Fúlàní bíi kórè mẹ́rẹ̀ eku sí. Bàbá Dámilọ́lá, ìwọ ló lé bòròró wípé kó kẹ́rù ẹ̀ kó má gòkè ọ̀yà lọ. Ọmọ aládìkún máa bọ̀ wálé, àrètí rẹ̀ ilé tó wá. Gbogbo ayé wọ́n lé táwọn fẹ́ fi gbádùn kó bá jọ ọmọ aládìkún nílé. Bọ́mọ Yorùbá máa ṣe tán o, wá pariwo. Èèyàn tí ó dùn mọ́ nínú kó forí lọlẹ̀ kó kú pátápátá. Èèyàn tó ní ọmọdé ṣe báwọn nìkan ló ń dé bá lé. Ọmọ 10 lọ tá mọ́jà sọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ikú ọ̀pá méjì akẹ́jọ. Àrùn ọ̀pá méjì akẹfà.
Ẹ wo bínú ṣe ń bí mi tó, bọ́kàn mi ṣe ń gbọgbẹ́ tó lórí àwọn ọ̀rọ̀ kan. Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, èé ṣe? Kí ló dé? Ṣé ọ̀rọ̀ Yorùbá tipẹ́tipẹ́ tá pè ní bí ègún, ṣé wàá fẹ́ kó ṣẹ lórí ọmọ Adéyẹmọ náà ni? Ẹ̀yin ọmọ Yorùbá, kò bá má mọ̀ rí bẹ́ẹ̀, kò bá má mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ọmọ ẹni ọmọ ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká múlẹ̀kẹ̀ ká fi sídìí ọmọ ẹlòmíín. Ọmọ mi ò ṣẹ́ ní, èèyàn mi ò ṣèyàn, àmọ́ ní fi wá làárọ̀ lásán. Ńlọkọ ọdún kẹta tí Àdìsá ọmọ Adéyẹmọ tó ti fi ilé sílẹ̀, tí n bá gbàgbé, July 1st, 2021 ní ìṣẹ̀lẹ̀ abáàdì Ìṣẹ̀lẹ̀ má lè gbàgbé nù tàn ìran Yorùbá láéláé ńlọ́mọ̀ wáyé. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ sì rántí, bẹ́ẹ̀ bá gbàgbé. Ìṣẹ̀lẹ̀ yìí ló máa mú ẹ̀mí Àdògán àti Àfáà Fatai lọ ní ìfọ́náfọ́nsu. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ ti yá gbàgbé ni? Ẹ má mà jẹ́ abáramóore jẹ́. Oore làdìsá ọmọ Adéyẹmọ ṣèràn Yorùbá. Ẹni tó fi lélẹ̀, ẹni tó fọ̀nà lẹ̀, ẹni tó fowó lẹ̀, ẹni tó gbé ẹ̀mí ẹ̀ lẹ̀, ẹni tó sacrifice gbogbo nǹkan láti yọ ìran Yorùbá kúrò lóko ẹrọ̀fọ̀, láti mú ìran Yorùbá jáde kúrò nínú oko ẹrú, tá a wá gbàgbé ẹ̀ sí ìdálẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Èmi nígbàgbọ́ wípé oore la fi ń ṣẹ̀san oore. Bóre bá wá di bí àwọn àgbà bọ̀, wọ́n á ní pé ìpàdé dọ̀hún. Ìpàdé ṣe kí ni? Ìpàdé dọ̀hún. Kí gẹ́gẹ́ lẹ̀ṣẹ̀ Àdìsá ọmọ Adéyẹmọ? Kí ló lóye Sunday Ìgbòho ṣàṣe tẹ́ ẹ ní ó mórí wá kó fọrùn lẹ̀? Ṣé lórí pé Fúlàní ń jẹ wá lóko? Lórí pé Fúlàní ń ba òní wa jẹ́? Lórí pé Fúlàní ń pa àwọn ìran wa? Tádìsá ọmọ Adéyẹmọ tó dìde fíà wípé kò ní rí bẹ́ẹ̀, ìní fààyè rẹ̀ lẹ̀, ṣẹ̀ṣẹ̀ tó máa Adéyẹmọ ṣẹ̀ náà nu. Tẹ́ ẹ fi wá pé bíríkótó, tẹ́ ẹ pé bíríkòtò, tẹ́ ẹ sò pàǹpá pọ̀ máwọn ìkà ẹ̀dá, tẹ́ ẹ sò pàǹpá pọ̀ máwọn ẹni ibi, ẹ dìbò lulí olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, ẹ pààyàn, ẹ balẹ̀ jẹ́, ẹ bọ̀nà jẹ́, ẹ tó káwa kan rèlú Àbújá, tọ́pọ̀ lóṣù 7, arẹ́ni tó lóṣù 3, arẹ́ni tó lóṣù 4. Mi ò rò wípé ó yẹ níbi tá a bá dé lọ́wọ́lọ́wọ́ yìí ká má wàá rí ọmọ Yorùbá kankan at this time. Today is 28, ọjọ́ Jímọ̀, ká má wàá rí ọmọ Yorùbá tí ó ti máa ké lalala lórí gbogbo ayélujára. Káwa ọmọ Yorùbá ó má ti pètepèrò lórí bá a ṣe fọ́n jáde láti pè fún òmìnira olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, ẹni tó jà fitafita láti fún ìran Yorùbá lómìnira. Bọ́ ọ bá lóo nífẹ̀ẹ́ ọmọ Adéyẹmọ, bọ́ ọ bá lóo nífẹ̀ẹ́ Ìgbòho Òòṣà, tọ́ ọ bá lóo nífẹ̀ẹ́ ọmọ Aládìkún, àsìkò tó yẹ ká dìde rèé, àsìkò tó yẹ ká fi hàn wípé ọmọ Adéyẹmọ, à ń bẹ pẹ̀lú rẹ̀, àfi ọ́lẹ̀ àdá ọ̀dá. Torí pé kí ni? Ìjà tó ọjà kìí ṣèjà ara rẹ nìkan, ọjà ìjà fún gbogbo ìran Yorùbá ni. Àdìsá ọmọ Adéyẹmọ òun ló là wá lójú, òun ló ṣí gàgá tí wọ́n fi bojú wa nígbà tí Fúlàní ń pa wá lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀, tí Fúlàní ń kó ogun ja ìran Yorùbá, tí Fúlàní ń gba iwájú wọlé, tá ń gbẹ̀yìn wọlé múran Yorùbá lọ. Àdìsá ọmọ Adéyẹmọ, Ìgbòho Òòṣà, owó bàbá Yọ̀mídé, ẹkùn ọkọ̀ Adérọ́pò, ọkọ̀ Tóyọ̀sí, ó mà dìde, ó dìde ìrànlọ́wọ́ síran Yorùbá. Ìlú Gàngán ò ní gbàgbé ọmọ Adéyẹmọ láéláé. Kìṣí wọn ní gbàgbé Àdìsá ọmọ Adéyẹmọ. Kí ló wá dé tá a wá dágun lásán lóore? Kí ló wá dé tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a wá gẹ fìlà kò kàn mí? Ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyèlóyè ńlẹ̀ Yorùbá, Gbogbo party ẹlẹ́sìn rìn tẹ́ ẹ wá ń kiri kí, tẹ́ ẹ ń gbọ́ pa tí gbogbo yín rìn kí, ìyẹn kọ́ lọ́kàn fúnra Yorùbá. Ẹ dé fìlà kọ̀ọ̀kan mi, ṣé ìyà tí ń jẹ wá yìí ṣé kò kàn yín ni? Ọ̀nìrìṣà, Àwùjalẹ̀, Aláké, Ewì Adó, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin aládé ilẹ̀ Yorùbá, Aṣẹ́yìn, Ọ̀kẹ̀rẹ̀ ìlú Ṣakí, Àkárìgbòlú Rẹ́mọ àti ẹ̀gbọ́n Tọba Akíolú, páwọn kulẹ̀ ti sọ lọ́pọ̀ ìgbà páwọn èé ṣèràn Yorùbá. Àmọ́ èmi wá ń bi yín léèrè wípé èé ṣe tẹ́ ẹ dágunlá sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ? Ṣé n tẹ́ ń sọ fún wa ni pé ìjà ara rẹ̀ nìkan ló jà? Ṣé n tẹ́ ń sọ fún wa ni pé bó ṣe sacrifice ara ẹ̀ fúnra Yorùbá? Ṣé n tẹ́ ń sọ wípé on his own ni? Kí ló dé? Ó mà ṣe o. Ìbẹ̀rẹ̀ rèé o, ẹ tẹ́tí ká ẹ gbọ́.
Ilé o, Adífàgbà. Ọmọ Yorùbá yàrá lé o, yàrá lé. Ilé làbọ̀ síbi ọgbà dábọ̀ yàrá lé. Bọ́nílé máa ti máa parí fún àlejò òwe tó lọ ní yàrá lé. Ẹ̀yàrá lé o, ilé làwà o, ilé làbọ̀ síbi ọgbà dábọ̀ yàrá wálé. Àjàkà ilé lálejò ẹ̀dàpọ̀ ẹ̀yà dárí wálé o. Ilé lábọ̀ sinmi ọgbà ẹ̀dàpọ̀ ẹ̀yà dárí wálé. Yorùbá ní ìdùn tí àwọn alẹ́ lọ́dún rẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀dàpọ̀ ẹ̀yà dárí wálé.
Ẹ dákun, kí láǹfààní obì tá a pa tí ò láwẹ́, tá a tún ní ká jẹ tó tún korò? Kí láǹfààní Bọ́lá Ahmed Tinubu lórí àpèrè ààrẹ nígbà tẹ́ ẹ̀ bá lè ṣe kíni, tẹ́ ẹ̀ lè yọ ọmọ Yorùbá kúrò nínú ọ̀fìn, tẹ́ ẹ̀ lè yọ ọmọ Yorùbá kúrò nínú àdánwò? Àwọn tó fi nǹkan ṣe Nàìjíríà gan, ẹ̀ ń fún wọn ní state pardon, ẹ̀ ń dáríjì wọ́n tí ẹ ti gba ẹ̀mí ọ̀pọ̀ èèyàn rẹpẹtẹ. Ẹ̀ mọye Boko Haram tẹ́ ẹ ti dáríjì, tẹ́ ẹ tó ń fún wọn lówó. Kí ló wá dé tẹ́ ẹ wá ń dàgúnlá sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ má gbàgbé, ẹ jẹ́ ìran yín létí ariwo olóyè Sunday Ìgbòho Òòṣà ìlú tó kò fa orí àpèrè tẹ́yìn wá. Bẹ́ẹ̀ bá mà, èmi ń sọ ọ́ fún yín, ariwo pé ìran Yorùbá fẹ́ lọ ìlú ṣokùnfà àpèrè tẹ́gbẹ́ lórí ẹ̀. Wọ́n fi yín tùràn Yorùbá lójú. Àwa nígbàgbọ́ nù yín pé ẹ ṣe dáadáa. Kàkà kẹ́ ẹ ṣe dáadáa, Bọ́lá Ahmed Tinubu, ńṣe lẹ̀ ń yí, lẹ̀ ń yí, lẹ̀ ń pòyì bí iṣẹ́ abábà. Ayé ò dẹrùn fún mùtúmùwà. Àwa ń rọ̀ yín, à ń bẹ̀ yín, ẹ lo gbogbo agbára yín gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí. Ẹ bá wa tú Àdìsá ọmọ Adéyẹmọ lẹ̀. Kò pààyàn, kò dàlúrú, kí ló wá dé? Kí ni tó ṣe? Bí ọmọ Fúlàní tí í ṣe Buhari tó bá ní ká lọ rè dìbò lulẹ̀ rẹ̀ láìṣẹ̀, kí ló dé tẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá? Kí ló dé tẹ́ ẹ lo agbára nígbà tó Lódùmarè ti gbé yín síbẹ̀? Kí ló dé tẹ́ ẹ lò ó láti mú ọmọ Adéyẹmọ padà sílẹ̀ káàró òjíire? Ẹ̀yin ládéládé, ẹ̀yin ọba aládé, kí ló dé tẹ́ ẹ bá wá ń sọ̀rọ̀, ẹ máa kó bẹ́rẹ́ fọmọ Adéyẹmọ? Anyanga yín láyé, àní ẹ kó bẹ́rẹ́ fún un, àní ẹ bá wa dá ọmọ wa padà sílé. Ẹ jẹ́ ó lóore ọ̀fẹ́ láti wá dúró tì wá ńlé. A nílò Àdìsá ńlé, a nílò ọmọ Adéyẹmọ.
Gbogbogbò wa gbogbo àwọn ajínigbé ti kún bẹ̀, gbogbo òpópónà wa gbogbo kò ṣeé rìn mọ́. Kí ló dé? Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ìjọ ogun bá lè là á níran akíkanjú ọmọ. Ọmọ tó bá lé, ìjọ ogun bá lè là á rántí ẹ̀. Ìjọ ogun lè rántí Àdìsá ọmọ Adéyẹmọ, bàbá wa Ọbásanjọ́, Professor Wọlé Ṣóyínká, gbogbo yín ẹ dìde, ẹ dá sọ́rọ̀ Àdìsá ọmọ Adéyẹmọ. Ń pẹ́ jù ọdún 3 nídàálẹ̀ láì pààyàn, láì dìtẹ̀gbàjọba. Dúpẹ́ Onídìrí tó kéde wípé àwọn ti ní orílẹ̀-èdè Democratic Republic ìran Yorùbá, ẹ̀ mọ̀ declare wanted. Dúpẹ́ Onídìrí mà kojú ìjà sí ìjọba. Tí ẹ bá ṣe pé ẹ̀yin gangan ìjọba ẹ mọ̀ nípa gbogbo àwọn ìwà yìí, ẹ declare Dúpẹ́ wanted now. Kí làdìsá wá ṣe tẹ́ ẹ fi ó kú? Kí lọ́ba Adéyẹmọ ṣe tẹ́ ẹ fi fẹ́mi rẹ̀? Nǹkan ò gbọ́dọ̀ ṣàdìsá, nǹkan ò gbọ́dọ̀ ṣe o.
Let us all disclaim all rumors spreading around about Olóyè Chief Sunday Igboho Májàsọ́lá. Kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o. Ìbú owó bàbá Dámilọ́lá kò gbọ́dọ̀ kú o. Kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o. Ìbú owó bàbá Dámilọ́lá kò gbọ́dọ̀ kú o. Ikú ọ̀gbọ́dọ̀ gbẹ̀ta lọ́dúnrún. Májà sọlá ibú owó bàbá Dámilọ́lá mà gbọ́dọ̀ kú o. Gbogbo ọmọ Yorùbá.
Bí nǹkan bá ṣàdìsá ilẹ̀ Yorùbá tán, di ó lé akíkanjú ọmọ tẹ́ ẹni, ṣé Gani Adams lẹ́fẹ́ gbẹ̀mí lé? Gani tó jẹ́ wípé bí ìran Yorùbá bá ń lọ báyìí bí òun ó mórí lérè. Gani Adams ṣe lẹ́fẹ́ gbẹ̀mí lé? Ọmọ kan ṣoṣo tẹ́ ẹ ní tẹ́ ẹ lè képè, ẹ sì ń wò ó nínú ìdálẹ̀. Olóyè Sunday Igboho ṣáwá ń ti Germany wọ Benin Republic, kò lè wálé. Ẹ̀yin àgbààgbà ẹ̀dẹ̀ jókòó, àṣẹ ẹ̀yẹ̀lú, àṣẹ ní bí ní gbogbo yín ti pamọ́ re balùwẹ̀. Wọ́n pa àdògán àtàfà àfàtáì lójú wa, wọ́n dẹ̀ gbé òkú wọn dé ìlú Èkìtì. Gbogbo ẹ̀yin ládéládé lóyè lóyè, ẹ̀ pariwo fún ìjọba ká fòkú àwọn ẹni yìí lẹ̀, ká fún wọn ní befitting burial gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọ̀nìrìṣà, Yorùbá are more than 50 million. Ẹ ṣe wá wò pé ẹ̀yin ní bàbá fún gbogbo 50, more than 55 million Yorùbás. Olóyè Sunday Igboho wá gbà ṣe gbogbo yín ṣe ọjà fitafita fún mọ̀lẹ́ fún ìran rẹ̀, ẹ wá dẹ́yẹ sí i. Gbogbo ọmọ Yorùbá pátápátá, bẹ́ẹ̀ bá mọ̀ pé lóòótọ́ ẹ fẹ́ràn Àdìsá ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ gbogbo wa ó bẹ̀rẹ̀ sí ní pariwo jáde pé Bọ́lá Ahmed Tinubu fọlọ́yè Sunday Igboho ṣáálẹ̀.
Báyìí wọ́n pariwo pé Mọ́jàsọ́lá ò gbọ́dọ̀ kú o. Ìkankan ò gbọ́dọ̀ ṣe Mọ́jàsọ́lá. Sáà àti ìkóláyà ó bímọ sínú ilé o. Ìyá mi Àbẹ̀kẹ́ ọ̀kí ń bẹ̀ nígbò ọmọ rẹ̀ ti retí olú ọmọ ìgbégun wálé. Gbogbo ẹni tí ó bá mọ̀ ọ́ sọ kó dé.
Lórí ìrìn àjò yìí làdìsá ọmọ Adéyẹmọ pàdánù ìyá rẹ̀ sí.
Ẹ tí ẹ wá wò yẹ kẹ́ ẹ fi dáríjà Àdìsá tó bá tẹ kó tiẹ̀ wá ṣẹ̀yìn ní ìtú tiẹ̀ jẹ́ wípé kò ṣẹ̀yìn, kò ṣẹ̀yìn náà. Kí lẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ṣẹ̀yìn? Sóní ẹ má rìn lu ni, sóní ẹ má rìn ni. Kí ni ń jà fún? Kí làdìsá ń jà fún? Kí ni nǹkan tí ń jà fún gangan? Fúlàní ẹ má pa wá mọ́, Fúlàní ẹ má pààràn mi mọ́.
Lọ́kùnrin lẹ̀ dákọ̀ ẹ̀jẹ̀ ara ní wálé. Ọmọ tuntun tí ó wà lẹ́nu lónìí rẹ̀ ló sáà tó lẹ̀ dákọ̀ ẹ̀jẹ̀ ara ní wálé. Wọ́n lásàyè kò ní gbé wa lọ́wọ́ lọ. Àmàlà Fúlàní ó ti.
Ẹ̀yin àgbàlẹ̀ ní àṣà ayé kan ò ní gbé alọ́mọ lọ. Àṣà Fúlàní wá ń gbé Yorùbá, ń gbé ọmọ Yorùbá lódìdí. Ẹ̀yin àgbààgbà sì jókòó. Ọmọ kan ṣoṣo tó wá kọ̀yà fún yín tó jáde ní fanáfaṣu wípé kò ní yóò rí, kò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ tó ranjú kalẹ̀, wọ́n mú kalẹ̀ síbi ẹ mú sí. Ẹ ranjú kalẹ̀. Àdìsá ọmọ Adéyẹmọ dẹni tí ò lè wálé. Ó wá sòkú ìyá ẹ̀, ẹ̀ tó yóò lè fẹ̀dọ̀ lórí òróǹro. Ó wá sòkú ìyá ẹ̀ nù hílàhílo.
Wà lórí bí ọmọ pa láyé ọjọ́ sí ṣe bí gbọ́mọgbọ́mọ là á gbọ́. Ó sì wá di gbé bàbá gbé bàbá gbé bàbá kó di bí ọba. Ó sì di gbé gbé gbéyàwó gbéyàwó gbọ́kọ̀gbọ́kọ̀ níbo láyé wáyé lọ́gbọ́n. Ẹni àlófẹ́ ní lójú àgbà ni wọ́n fi sẹ́nu. Èrè ni a ní ọ́kìnrin lẹ́yìn ẹ̀kún lọ́mí sọ.
Ẹni Àdìsá ní ọ̀fẹ́ lójú ataná fi sẹ́nu. Gbogbo ẹ̀yin tádìsá ní pé ká ẹ kírun lẹ́yìn ẹ̀fẹ̀ kún sọ́wọ́, kí ló dé? Ìgbà tá a bẹ̀rẹ̀ ń jọ́ kínní àná, amọ̀yẹ ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ ládìsá ọmọ jó lọ. Adáàrin méjì tán ẹ padà. Sígbà náà nìran Yorùbá laburú tó ni. Kí ló dé tí ìran Yorùbá ya abániwọ́ràn bá àrí dá? Ọ̀rọ̀ Àdìsá ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin ọba aládé pátápátá, ẹ̀ ń dé. Ẹ lọ bá wa mọ́mọ́ wa wálé. Ó tó gẹ́, alúbàtà kan kì í dání. Lórí kíni? Fúlàní ń jẹ wá lóko, ẹ má jẹ wá lóko mọ́. Fúlàní ń fipá báwọn ẹ̀yà wa lò pọ̀. Fúlàní ń jí àwọn bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, wọ́n ń jí wọn gbé, wọ́n ń gba ransom. Fúlàní ń gbẹ̀mí àwọn ọba wa. Ṣèbí ń tádìsá ọmọ Adéyẹmọ, ṣèbí ń tọ́ sọ rèé wípé ó tó gẹ́, tẹni ó mórí wá kọ́ fọrùn lẹ̀.
Ẹni àwọn agbọ́jọ́ òkùnrin ọ̀jẹ̀ ni àgbà kí láàfẹ́ ti sọ̀rọ̀ lẹ̀ yóò ẹ̀ jáde àtiwálé. Gbogbo ọba aládé o, ẹ dákọ̀ ìyá mi létí ohun ọmọ yìí fẹ́ pé ìsàkèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ dákọ̀ ẹ̀dá ìwálé, ọmọ yìí fẹ́ pé ìsàkèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ dákọ̀ ẹ̀dá ìwálé o, àbúrò yìí fẹ́ pé ìsàkèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dákọ̀ ẹ̀jẹ̀ àjọ sàsọ.
If you know you love Olóyè Sunday Igboho ṣá, ẹ bá ń ṣíà ètò yìí kọ́kàn Bọ́lá Ahmed Tinubu la. Ẹjọ́ kan Fẹ́mi Gbàjàbíàmílà. Ẹjọ́ kan gbogbo gómìnà ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé iná ti jó lórí kókó. Ó ní Fúlàní ti síìsì gbogbo nǹkan mọ́ wa lọ. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá ti ń pòyì. Kẹ̀sí nkẹ́kẹ́ mọ́. Gbogbo ẹ̀ ti dojú dorí kodò. Tòmátò ẹyọ mẹ́ta ₦500. Ta ló gbéran Yorùbá ṣépè? Ta ló fìran Yorùbá ré? Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, kí ló kàn wá pẹ̀lú epo? Ẹ mọ̀ tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó fi owó àgbẹ̀ tẹ́ dá lára ni. Ọmọ lè gbàgbé l'Awólọ́wọ̀ Owó ọ̀gbìn, owó àgbẹ̀, o má lè gbàgbé lọ́báfẹ́mi Awólọ́wọ̀ ló fi gbé kalẹ̀. Ilé tó kọ́kọ́ ga jù láfíríkà, Cocoa House, owó ọ̀gbìn mọ́ ni. Stadium àkọ́kọ́, Liberty Stadium, náà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium, owó ọ̀gbìn mọ́ ni. The first dualized road tá ń pè ní Queen Elizabeth Road lọ́nà Parliament Building, Secretariat, owó àgbẹ̀ mọ́ ni. Kí lẹ̀ wá ń sọ? The first television station, owó àgbẹ̀ mọ́ ni, now NTA, owó àgbẹ̀ mọ́ ni. Premier Hotel, owó àgbẹ̀ mọ́ ni. Lafia Hotel, owó àgbẹ̀ mọ́ ni. Oòduà Holdings Companies, owó àgbẹ̀ mọ́ ni. Ẹ dá lóhùn, kí ló wá dé? Ẹ mọ́ ọmọ tíá, ọmọ tó jẹ́ wípé ọmọ kan bíi 1 million, ẹ wá lọ rèé tì í bì kan. Gbogbo yín wá dé fìlà kọ̀ọ̀kan mi, èyí tí ẹ ṣe bíi kéèyàn ó kó gbogbo yín sínú yàrá kan, ká sì yin bọ́ǹbù kẹ́ kú dànù, ká tó tò ìgbésí ayé wa tò. Ìran Yorùbá, ó mà ṣe o. Yorùbá ló làṣà, Yorùbá ló lèdè, Yorùbá ló níwà tó dáa jù, Yorùbá lọ́gbọ́n. Ọgbọ́n wa ti wá ń di àgọ̀ látàrí pé kíni? Torí pé àwọn agbára àbádì kò sífẹ̀ẹ́ mọ́. Gbogbo yín ẹ̀ lè pé bíríkótó kẹ́ ẹ pé bíríkótó.
Ẹjẹ́ àjọ wíjọ. Gbogbo ẹ̀yà àbúrò lẹ́yìn mi, ẹ dákun, ẹjẹ́ adarí wálé o, ẹ wá gbọ́ wérewère lágbàdẹ orin àgbà tí mo fẹ́ wí. Ikú tí ń pọ̀jù ẹni òwe ńlá ní pa fún ni. Tolúlọ gbẹ́rọ́ tí lọ.
Àìtọ́ mo rò pé rántí Genesis gbogbo wàhálà yìí tádìsá ọmọ Adéyẹmọ fi dìde gá. Ó bẹ̀rẹ̀ látòrí Tolúlọpẹ́ Arótilé. Wọ́n papò the only female combatant pilot tí ìran Yorùbá kọ́kọ́ produce láyé rẹ̀. Wọ́n sì pa mọ́ wa lójú, wọ́n sì pa, wọ́n lù pa, wọ́n fi reverse, wọ́n reverse mọ́tò, wọ́n kó fún wọ́n pàdánù. Ìlú bí October 1st rally olóyè Sunday Igboho ṣàtà kọ́kọ́ ṣe tá a fi demand fún justice lórí ọ̀rọ̀ Tolúlọpẹ́ Arótilé. Go and check the records. Ẹ̀yìn ìgbà náà lọ̀rọ̀ gàngán. Kódà gbogbo ìgbà tí ìgàngán ṣẹlẹ̀, àti máa pè àti ìdarapọ̀ mọ́ ìpolongo pé ẹ pín wa. Gbàtọ́ lórí Sunday Igboho ṣàrí pé kò sí ìgbìyànjú kankan tí Fúlàní sì ń wọlé pa ìran Yorùbá, làwọn afẹ́ kan sọ pé òòṣàbò lè gbè wá, ṣe wá bó ṣe bá wa. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ lè wá ojútùú sí àwọn àdánwò tí ìran Yorùbá ń kojú lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé, ẹ̀jẹ̀ á pín ní tó bínú. Gbogbo àsọtẹ́lẹ̀ Àdìsá tí ń jà á fún báyìí, èwo ni ò ti wá máa wá sí ìmúṣẹ? Tell me, níbo la bá yàrá já báyìí? Where are we now? And where are we heading to? Tinubu lòun fẹ́ ṣe regional. Àwọn aráabí, àwọn ẹni bí tí pọnmọ́ rẹ balùwẹ̀, wọ́n ń yarí. Aṣíwájú, àsìkò ti tó láti lo idà ọwọ́ rẹ̀. Jọmọ wa ọmọ bọ̀ lé. Àmọ́ lákìkanjú èèyàn èé samukun mẹ́kọ̀ọ́ èé sọ̀dẹ̀.
Wọ́n pa Tolúlọ́pẹ́ àgbọ̀ ọ̀gàngàn Tolúlọ́pẹ́ lọ.
Ìpa àyà tí wọ́n pa Professor Aborode, ẹni tó lọ sí Germany for good 35 years, ó kàwé, ó gboyè, ó wá wò ó pé gbogbo ìmọ̀ ìrírí tóun ti ní jẹ́ ń wá lò ńlẹ̀ bàbá àwọn nílùú Gàngán. Ó sì dá oko. Àwọn Fúlàní darandaran darandaran, wọ́n da ẹran wọnú oko rẹ̀, wọ́n sì bà oko jẹ́. Èéṣe l'Abọ́ròdé wí, wọ́n sì sábẹ́ ẹni sá màálù. Ìlà ojú Dr. Aborode àti ìlà ojú olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, ìlà kan náà ni, èyí tó túmọ̀ sí pé mọ̀lẹ́bí ẹ̀ ni. Ó wà lára ntádìsá ọmọ Adéyẹmọ fi kọ ìyà fún ìran Yorùbá. Ọyẹ ẹ sọ fún mi, kí lẹ̀ ṣe Àdìsá ọmọ Adéyẹmọ?
Lọ́lọ́dẹ̀lẹ̀ iṣẹ́ ìwádìí ọ̀fọ̀ mi rò lọ́gbà. Wọ́n ti ń gbódìdí ọba gbé o. Báwọn ìyá wa máa lọ lọ́la oko. Wọ́n ní ààbò rẹ̀ dà, wọ́n bá wọn sùn nínú oko.
Báwọn ìyá wa bá lọ sóko, àwọn ará bí ọ̀sẹ̀ gbùrú wọn lọ́nà. Àwọn ìyá tó ti súnmọ́kùnrin ti pẹ́, wọ́n kì wọ́n mọ́lẹ̀, wọ́n máa bèrè bí ààbò rẹ̀ dà. Gbogbo tádìsá ọmọ Adéyẹmọ ń jà fún rèé, kí wàá lẹ̀ṣẹ̀ ń bẹ̀ tẹ̀fi ní ó mórí wá kọ́ fọrùn lẹ̀, tẹ̀fi wá láfi dandan kádìsá ọmọ Adéyẹmọ ó kú? Ẹ sọ fún mi, àbí ẹ bá wa mú fídíò ibi tẹ́ ẹ bá ti rí tí olóyè Sunday Igboho ṣá ti wu ìwà kò tọ́, tẹ̀fi wá wò wípé àfi kẹ́ ẹ pa ẹ mú bọ́ta fún wa.
Làwọn yìí lọ́gán. Àwọn bàbá wa tó jágbẹ̀ wọn lè lóko. Bí wọ́n ti fẹ́ lọ́jà oko.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, tá a bá ń pariwo Awólọ́wọ̀, kì í ṣe pé gbogbo táwólọ́wọ̀ ṣe náà ló dáa, àmọ́ Awólọ́wọ̀ make record, Tinubu break record. Ìwọ náà kọ̀tàn rílẹ̀ fúnra rẹ̀. Tó o bá fàdìsá ọmọ Adéyẹmọ lẹ̀, mo fi ọba tó lẹ̀mí mi búra, gbogbo ìran Yorùbá ò ní gbàgbé rẹ̀ láíláí. Ẹ gbọ́, Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú Jagaban, tẹ́ ẹ bá fi Àdìsá ọmọ Adéyẹmọ lẹ̀, tẹ́ ẹ fún lómìnira láti máa bọ̀ nílé, mo fi dá yín lójú pé gbogbo ìran Yorùbá wọn ò ní gbàgbé yín láéláé, torí pé ẹni Ọlọ́run fẹ́ làdìsá, ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ Adéyẹmọ. Ẹ jẹ́ pàṣẹ kẹ́ ẹ pàṣẹ wò.
Bí wọ́n bá fi ìlú pẹ́kẹ́pẹ́kẹ́ ẹ̀jẹ̀. Wọ́n yí.
Ẹ̀yin ẹ̀ka tí ẹ̀ ní kí Ìgbòho rìn títì, kẹ́yìn náà rìn títì, kẹ́ ẹ wá wo ẹni tẹ́rù ọ̀wọ́ tẹ̀lé táwọn Yorùbá ó tẹ̀lé. Ẹ ṣe make history, ẹ ṣe make record, ẹ ṣe kọ̀tàn re fúnra yín. Ìgbòho ti fi ìfẹ́ ohun ọ̀yàyà, ó ti fi gbéra rẹ̀, ó gbéra rẹ̀ sínú gbogbo náà ran Yorùbá, ó gbéra rẹ̀ sókà àyà àwa ọmọ Yorùbá.
Ní ìbọ̀dé àbí kí wọ́n bẹ́ wọn ládàá lọ́wọ́. Kí wọ́n láfẹ́fẹ́ sọ̀rọ̀ lẹ̀ yóò ẹ̀yà dárí wálé. Ilé bàbá ọmọ kì í fọmọ lẹ́rọ̀ ẹ̀yà wà lé ilé làwọ̀ o. Orí balẹ̀ o. Wọ́n lè sọ àsopìyẹ mọ́ àwọn ìyá lé wọn ò lè pẹ́ lọ́jà kí wọ́n lọ́jà oko mo ti yẹ.
Ó nìyẹn, Fúlàní dẹ́ gbogbo ẹ̀rú, àyà wa ò lè dáko mọ́, bàbá wa ò lè lóko mọ́, kò sí nǹkan kan mọ́. Àgbàdo ẹyọ kan di ₦300, àgbàdo kúkúlú ₦300. Ẹ sì jókòó bẹ́ẹ̀, àgbàdo di ₦300. Kí ló dé? Kí ló kàn wá pẹ̀lú ra wèrè kan sin màálù? Àmọ́ nígbà tó jẹ́ wípé ọ̀pọ̀ ẹ̀yin ọba aládé yìí iná ẹ̀ lẹ́fààyè gbà wọn aráabí lẹ́kọ́ màálù sí ọlọ́dọ̀ kan máa bá yín sìn. Mo bà pé dínú tẹ́ ẹ̀ fi fẹ́ kádìsọ́ ọmọ Adéyẹmọ wálé.
Wọ́n mọ̀ ọ̀pọ̀ ẹ̀yin ọba yìí lẹ ní màálù nígà àwọn Fúlàní yìí. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ fi mọ tẹ́ ẹ fẹ́ ṣe. Èmi wá ń rọ̀ yín, mọ̀ ń bẹ̀ yín, ẹ jẹ́ kí kíni ẹ lọ rèé mọ bẹ́ẹ̀ ṣe ṣe tí Ìgbòho Òòṣà tí ó fi padà wá sínú ilẹ̀ Yorùbá, tí ọ̀fà kankan ò sì ní fìrù nàgbà.
Àwọn ọ̀nà olóbí òbí tí wọ́n ti lè ṣe àgùnbánirọ̀ náà tí wọ́n bá fẹ́ kó kú wọn wá sílé. Kí wọ́n là fẹ́ ṣe sọ̀rọ̀ lẹ̀ yóò. Ọmọ ọlọ́mọ ni wọ́n rán níṣẹ́ lẹ́yìn òru tóru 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 tóru. Wọ́n gbé àwọn kan ní bandits, níbo ni wọ́n dúró sí? Wọ́n gbé àwọn kan ní Fúlàní ẹ̀sùn.
Boko Haram tó pààyàn tá gbẹ̀mí ọ̀pọ̀ àwọn èèyàn, ẹ̀ ń fún wọn ní amnesty náà, ẹ̀ ń dáríjì wọn, ẹ̀ tún fún wọn lówó. Kí lọ̀bọ fi sorí tí nà kí ò ṣe? Gbogbo ìgbà tá a fi ń pariwo òmìnira àrán Yorùbá, àpààyàn. Ẹ lè lé fídíò kan máa Adéyẹmọ pààyàn bó ṣe èèyàn kan léṣe. Ẹ lè rí fídíò pàdésọ ọmọ Adéyẹmọ gbójú agan sọlọ́pàá àbí sí sójà àbí sí civil defence. Ẹ wò dáadáa náà, kí ló wá dé? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àsìkò tí yín lẹ̀ ń lò ó lọ yìí, ẹ kọ̀tàn tẹ́ ẹ̀ fi ní tán, ẹ kọ̀tàn táwọn èèyàn ò fi ní padà lẹ̀kọ̀ mọ́rú àwọn Ṣèyí Tinubu, tá à fi ní padà bú Fọláṣadé Òjó. Ẹ kọ̀tàn rẹ. Wàsíù Àyìndé, bá bàbá rẹ sọ̀rọ̀. We are all in this together. Ẹ jẹ́ gbogbo wa ó pè fún òmìnira fọlọ́yè Sunday Igboho ṣá. Enough is enough. Ẹ fọlọ́yè Ìgbòho lẹ̀.
Wọ́n tún fún wọn lówó náà ní ẹ̀rí nǹkan ni. A ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀ wí tán o, ẹ̀sìn ni wọ́n.
Ṣé báyìí kan ní Niger Delta militant tí a tún kó báńkì, tí a tún tírẹ́tì ìlú? Ẹ dákun, kí lẹ ṣe fún wa? Torí bá ń support yín, ẹ̀rí nǹkan kan ṣe fún wọn. Ọmọ tí a lẹ̀ káàárọ̀ òjíire lẹ̀ ń fìyà jẹ. Ọlọ́run ó fìyà jẹ gbogbo yín. Ẹ fàdìsálẹ̀ o, ẹ bá wa fọmọ Adéyẹmọ lẹ̀, ẹ yóò ṣe bàbá fáwọn ọmọ rẹ̀, ẹjọ́ wa mójútó ń tó ní. Gbogbo èèyàn ní ti ń sàárò Àdìsá ọmọ Adéyẹmọ.
Nàìjíríà náà ní gbogbo ẹ̀yà adarí wálé. Ọmọ Yorùbá ń wọ́n sàtòkè máa bọ̀ wálé, ilé lábọ̀ sí mi oko. Ilé bàbá ọmọ tẹ́bọ̀ ọmọ lẹ́rù ni mo gbọ́. Ẹ̀jẹ̀ adarí wálé. Gbogbo ọba aládé o. Ṣebí àjàgà ilé ìlànà kò tẹ́ wa lọ́rùn mọ́ rárá. Ikú tí kò dùgbà ẹ̀yìn òwe ńlá nípa ìfúnni lórígbà tí wọ́n bá pa wá tán. Akẹ́kẹ́.
Gbogbo ẹ̀yin ọba yìí, bá Fúlàní bá wá pa wá tán jẹ̀lúrun tán, ẹ dákun, ta lẹ fẹ́ mọ́ gbádé? Ta lẹ fẹ́ mọ́ pàṣẹ lé lórí? Ta lẹ fẹ́ pàṣẹ lé lórí? Ìbíjà yín náà làdìsọ ọba Adéyẹmọ ń gbè, ó ń gbèjà yín ni nà ó. Sẹ́mi wà ń kó àṣẹ ni, èmi lè pàṣẹ ni. Ìbọn bá kan, àwọn ọba kan ló ń fún ní bàbá kan tún kan kú tí ọ bí adìẹ gólóbà. Ọmọ kan ṣoṣo tí wàá ń dá ògo àti iyì ọmọ Yorùbá padà, ẹ̀ tó wá ń wò tán fi mú ọdún 3 báyìí, ẹ̀ wá dákẹ́, ẹ̀ wá ń ṣe meeting, ẹ̀ wá ń pè Ìgbòho sí Zoom. Ẹ̀yin ẹsẹ̀ gbé adé ẹ̀jẹ̀ bí ẹsẹ̀ ń gbé kí ẹ̀yin ṣe gbádé làbújá, ẹ̀ wá dúró ti Tinubu lọ́rùn pé aṣíwájú, executive order ọ̀yà ló sọ pé fún Ìgbòho ní pardon, cancel the wanted. Ẹ̀yin ẹsẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ọba wa, Ọ̀nìrìṣà, ẹ̀yin ló lórí aládé ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ikú mà bọ́lá jẹ́ o. Àtàndá Aláàfin Ọ̀yọ́, ọmọ kútíkù ò gbọ́dọ̀ pa ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ sí ọmọ àbálẹ̀ ọmọ àfòmọ́ òde. Ikú tí pọmọ tí ìyá rẹ̀ bú sẹ́kún, àrùn tí ń sọmọ tí ìyá rẹ̀ yọ̀ sẹ̀sẹ̀, àràmàkà tí ń dún tòjò tẹ̀rù. Àbá ti ké lọ bá láàfin, mo jẹ́rìí ńgbà gbogbo wa bá ké lọ bá fàdísálẹ̀, Aláàfin náà ò ní gbàgbé pé ládéládé ládé ọmọ aládìkún, Aláàfin ọ̀ládé adé orí aládìkún la gbà fáláàfin, ọmọ aládìkún làdìsá ọmọ Adéyẹmọ, ọmọ aládé ni.
Ayáyáyá o. Ewúrẹ́ lọ́wọ́ òsè àgùntàn, àgùntàn lórí àwọn bínú. Ewúrẹ́ àwọn àpò lọ́wọ́ òsè àgùntàn, àgùntàn lórí.
Ewúrẹ́ wọn ò láàbá wọn ṣe tẹ́lẹ̀, àgùntàn wọn ló níyà àwọn òbí dúdú. Àwọn bàbá wa ṣe wọn lóore, wọ́n fún wọn nílẹ̀, wọ́n fún wọn níyàwó nílẹ̀ wa. Nígbà wọn sì ṣe tán kọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú wa pa lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀. Nílà wa náà ṣe dìde wípé ó tó gẹ́. Wọ́n fọkọ mi dáná, ọjọ́ kan lèèyàn kọ́. Wọ́n fọkọ mi dáná, ọjọ́ kan lèèyàn kọ́. Ẹ yé mú alámùsìn mọ́, ẹ yé mú abẹ́ ẹrú mọ́. Ibi ló mọ́ ọba Adéyẹmọ dìde. Kí wàá lẹ̀ṣẹ̀ rẹ̀? Kí lẹ̀ṣẹ̀ Àdìsá? Ẹ sọ fún wa, ẹ jáde, ẹ sọ fún wa.
Ẹ̀já rẹ̀ lé, ẹ̀já rẹ̀ lé o, ilé là á wá, ẹ̀já rẹ̀ lé, ẹ̀dàkùn ẹ̀já rẹ̀ lé o. Gbogbo àwọn ọmọ ìyá wa tí ń bẹ lókè òkun lè darí.
Gbogbo àwọn tí ń bẹ lókè òkun ò lè wálé mọ́. Wọ́n ń bẹ̀rù ìjínigbé, wọ́n à lè wá dálé iṣẹ́ sílẹ̀. Wọ́n ń bẹ̀rù ká má pa wọ́n lójijì. Ẹ̀mọye wọn tán ti padà nù nípa àyà, nípa ẹ̀sìn. Ẹ wo this doctor kìíní kan lọ́gbọ́mọ̀ṣọ́ tán padà nù nípa àyà. Ó mà ṣe o.
Wá sílé mọ́. Wọ́n jí wọn gbé, wọ́n gbowó tùlù lọ́wọ́ wọn, ẹ̀já rẹ̀ lé. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí àti ń bá ní nǹkan bá ní báyà, ẹ̀já rẹ̀ lé. Ọmọ Yorùbá ìlàkọ̀, ẹ̀já rẹ̀ lé o, ẹ̀já rẹ̀ lé. Kórìrùn wa mọ̀ bá àdìtàn lọ́la ni, ẹ̀já rẹ̀ lé.
Orírun wa ti ń dìtàn. If care is not taken, á padà dìtàn. Ìbáwọn ọba wa gan ti ń fìṣẹ̀ṣe lẹ̀. Ọba wà ń patí torí pé ó fẹ́ kí onínáwó, ọwọ́ embrace ẹ̀ báyìí, ìwọ lọ ń lọ rèé kí onínáwó. Ah, ó mà ṣe o. N tí ìfẹ́ sọ̀rọ̀ ọbẹ̀ n sì sọ, àmọ́ òní kọ́.
Ẹ jẹ́ kó ní kálukú dọ́mọ fún lọ́mú lọ́tọ̀ọ̀tẹ̀, ẹ̀já rẹ̀ lé.
Ta ni ọ́ níwájú Àtàndá kú bàbá yèyé tó ní dọ̀bálẹ̀? Ta ni ọ́ níwájú ọba Okùn Adé síjú adé tó ní dọ̀bálẹ̀? Àyàngá yín láì.
Bàbá mọ iye ọmọ tó bí ẹ̀dá ẹ̀já rẹ̀ lé. Ẹ̀sán lásán ní bí Haúsá fi pera rẹ̀ ló bí múlẹ̀, ẹ̀já rẹ̀ lé. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé lọ́ba mọ́bà jẹ́wọ̀, ẹ̀dá ẹ̀já rẹ̀ lé. Bàmí Ọ̀jájá, ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé o, ẹ̀bẹ̀ lábẹ́ ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé. Ikú tí ń pa àwọn ọmọ yín lọ́mọ jẹ. Kábíyèsí Ìlàrà kú, ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé o. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé o. Àtàjà yóò sọ pé ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé. Àkìrè tilẹ̀ Ìkìrè, ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé o. Ọba Rashidi Àkànbí Olúwo tilẹ̀ Ìwó, ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé o, ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé. Ìnira yìí pọ̀ lápọ̀jẹ̀, ìyá rẹ̀ lé. Ọ̀kẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí, ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé o. Ọ̀nà oníbodè nígbò, ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé o. Adípàtà ìyá rẹ̀ lé. Onígbòho tilẹ̀ Gbòho, ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé. Onígbọ̀pẹ̀ tí gbọ̀pẹ̀, ẹ̀dàkọ̀ ìyá rẹ̀ lé o.
Ẹbí arélé ilé làbọ̀ sí oko. Ọba wa níjàsẹ̀ ẹjẹ́ arélé o. Kúra lu ọmọ lóbi ká jásó wọ ẹjẹ́ arélé. Ọba wa lọ́wọ́ ẹ̀dọ́pọ̀ ẹjẹ́ arélé ilé làbọ̀ sí oko gbogbo ọba síbẹ̀.
Gbogbo ẹ̀yin ọba yìí, ẹ ṣèpàdé, ẹ bá wa tú ọmọ wálẹ̀, ẹ má jẹ́ ó dèṣù o. Yes, ẹ má jẹ́ ó dèṣù because I think exhaust the patient wa. Yes, sùúrù ti tán. Gbogbo sùúrù tá a ní àti ní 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 sùúrù ti wẹ́ dópin. Ọdún 3 rèé nà án, ọdún 3 tádìsá ti wà nídàálẹ̀. Nígbà kan náà kan kan Sunday kárẹ́lẹ́ orí oyè sùn tá nígbà kan ọmọ Yorùbá ẹ ó mà ṣe o.
Ìjẹ́ ẹjẹ́ arélé. Gbogbo ọba tí ń bẹ lọ́yọ̀ pátá ẹjẹ́ arélé o.
Ẹ wo, ẹ jẹ́ ń gbé báyìí kí n tó máa lọ.
Surplus on the mix.
Ọmọ Yorùbá o,
Ẹ jẹ́ á parapọ̀ sójú kan. Ọmọ Yorùbá o,
ẹ jẹ́ á parapọ̀ sójú kan. Kákun máa jà sọ́lá lọ́wọ́,
Káfíyàdìsá lẹ́yìn.
Torí tó bá gbà wá kalẹ̀ tán.
Ara tù wá,
Eku á ké bí eku,
ẹyẹ á ké bí ẹyẹ.
Odùduwà nation
làwa ń fẹ́ o.
Alẹ́ ni tó tó fi ṣẹ́ rán.
Sunday ọmọ Adéyẹmọ.
Akíkanjú ọkùnrin dé.
Sunday ọmọ Adéyẹmọ.
Olólùfẹ́ àwa mẹ̀kúnnù o.
Sunday ọmọ Adéyẹmọ. Ọ̀rẹ́ ará ìlú pátá.
Sunday ọmọ Adéyẹmọ.
Alẹ́ ni tó tó fi ṣẹ́ rán o.
Sunday ọmọ Adéyẹmọ.
Májàsọ́lá o, adé ọba
apẹ́ lórí ẹ̀. Májàsọ́lá o, adé ọba apẹ́ lórí ẹ̀. Ọmọdé wí o, wọ́n ní Májàsọ́lá làwọn ń fẹ́ o. Májàsọ́lá o, adé ọba apẹ́ lórí ẹ̀. Àwọn ọba sọ, wọ́n ní Májàsọ́lá làwọn àlàní ikú. Tọ̀tẹ̀ ilé tí a.
Ẹ wo, ẹ jẹ́ máa fèyí ṣe lọ́mọ alẹ́mi lọ́mọ Ìbàdàn ní Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun ọ̀pọ̀ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Èmi lọ́mọ agbá kẹ́kẹ́ ogun mọ́sà, ọmọ agbá yàyà máyà. Gbogbo ọmọ Yorùbá pátápátá, àní dààmú, àní mórí ibùsùn ẹnu. Àmọ́ ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á pè fómìnira olóyè Sunday Igboho. Tó bá ṣe pé lóòótọ́ lẹ fẹ́ràn Ìgbòho tí èé ṣèfẹ́ ojú, ẹ jẹ́ gbogbo wa sọ̀rọ̀ jáde. Ẹ jẹ́ á sọ̀rọ̀. July 1st ni yóò pé ọdún 3. Ẹ jẹ́ á sọ̀rọ̀. Òkú sì ń bẹ̀ ń bẹ̀ náà. Àdògá àtàfà àfàtà ìṣe wà pẹ̀lú wọn. Ẹ jẹ́ á sọ̀rọ̀ o. Bàbá Professor Banji Akíntóyè, gbogbo yín ẹ sọ̀rọ̀. Kò síkú tí ó pàgbà tá à ní bá polo lórí ẹ̀ ń bẹ̀. Ẹ sọ̀rọ̀ náà. Yorùbá ronú, Yorùbá ronú, Yorùbá ò ro inú kankan mọ́ ní ìsìn. Èmi ọmọ bí akórònú wa lọ tá a fi wá di sọ̀bọ̀dì yẹ́sà, tá a ti fi wá ro nǹkan kan mọ́. Àdìsá ọmọ Adéyẹmọ, ó di dandan wàá wálé. Ilé báyìí làbọ̀ sinmi oko. Ẹni bá ní ọmọ délé òní dé bá. Ẹni bá ní ọmọ dé ńlò ní dé bá. Ọwọ́ kì í jagun ẹnu àìṣẹ́. Àdìsá ó dé bá wa láyọ̀ àtàláfíà. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi í pè kúrò ojú ọ̀nà. Ìgbéra rálẹ̀ àwọn ọ̀tá rẹ̀ Àdìsá. Ẹ wo, ẹ jẹ́ máa fèyí ṣe lọ, àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ n plé orin yìí ráńpẹ́.
Dùn kọ́nílé mọ́rẹ̀lẹ́ máa bọ̀ wálé o, ilé kókó tágbé. Gbogbo ayé retí ẹ̀rílẹ̀ òní kàńtàkà ìsọ̀ba.
Mo kí ìyá mi dáadáa, Alájà Adérọ́pò, ìyá Ayọ̀mídé, Alájà Adérọ́pò Adéyẹmọ, lágbára lọ́wọ́ Ọlọ́run, áàjì tẹ́ lọ yìí, àlọ́ tún lọ ní, torí kò sí ẹni rọ kiri ká ilé Ọlọ́run tí màá ń rí bákan náà mọ́, àyàfẹ́ni tí Ọlọ́run ọba nílò lókun. Ó sì dá lójú pé ẹ ti fẹjọ́ àwọn ọ̀tá Àdìsá ọmọ Adéyẹmọ, ẹ ti fẹjọ́ wọn sùn Ọlọ́run. Ọlọ́run nìkan la tó gbójúlé, Elédùà nìkan lọ́ba la tó fẹ̀yìntì. Ìyá mi, ẹ pẹ́ bí ewé àpẹ́, àbáríkà àwọn tó Olódùmarè kólé ayé lé lọ́wọ́. Ẹ kú ìrìn àjò, ìrìn àjò Mọ́kà ó jìnnà, owó ńlá Mọ́kà báyìí. Èèyàn bá lọ Mọ́kà báyìí nísìnyí, tí ó bá rí iye padà, kò lè rí mọ́ tí èkú orówó ń pọ̀.
Oníkàńtàkà ìsọ̀ba làbí ikú. Akọni Oòduà tí ó ṣe bá jàbẹ́ ni ó ṣe bá bínú. Àkàndé àtẹlẹdùnmọ̀rẹ̀ dálọ́lá látọ̀jọ́ ọ̀run ni. Ẹni abáta káfíńrà òtùbà. Owó dẹni ajítaná ò táráyé wá ń fẹ́ o káàkiri àgbáláyé. Wọ́n bàjá, wọ́n bá rẹ́. Wọ́n gbèrò láti pọ̀mọ́ aláàkí fún lọ́jọ́ ìjọsìn. Orí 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 ló kó ọyàn lọ́wọ́ àbímọ ẹni. Ikú tí a bá pa ni tó bá sí ni ní fìlà ṣe wọ́n pa lóye lẹ́nu mọ̀rẹ́ ọba Àdìsá ilé tó wá. Gbogbo ẹbí retí rẹ̀ nílẹ̀ o. Àwọn ọba aládé retí rẹ̀ nílẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá retí rẹ̀ nílẹ̀ o. Gbogbo ọmọ Ìgbòho mọ̀rẹ́ níyà ọmọ alágbàdo, gbogbo wa la retí. Ilé lábọ̀ sinmi oko. Àdìsá, gbogbo ayé ni wọ́n ń pariwo ní dandandan. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Orúkọ rẹ̀.
Ẹ wo ní máa fèyí ṣe lọ, Adémọ́lá ọmọ mi yálé lèmi ń jẹ́.
Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ ńlá ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀
Ilẹ̀ dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà Wa túnlẹ̀ yìí ṣe o.
Towó tọmọ o ẹ̀ ẹ̀, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o,
ká sì máa rere jẹ́ o ẹ̀ ẹ̀, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.